Alágbádá iná ó sàn ògo. Àwọn ọmọ rẹ mọ rírì rẹ, alágbádá iná. Ayé àná àti òní, ìwọ nìkan náà ni.
The life of yesterday and today, you are the only one.
Òní rèé, ọ̀la ti dáa.
This today, tomorrow will be all right.
Òní rèé, àdún ti dé lọ́la. Òní rèé, ìyanu bẹ̀rẹ̀.
Today, miracle has started.
Òní rèé, àánú dé.
Today, there is mercy.
Mo lónìí rèé, ọ̀la ti bá mu.
Today, tomorrow will be all right.
Mo lónìí rèé, ìyípadà ti dé lọ́la.
Today, turnaround has occurred tomorrow.
Ìwọ ló sọ níjọ́ òní.
You are the one that said the other day, Jacob,
Jákọ́bù, mo ti ṣe tí mo ní màá ṣe fún ọ.
I've done what I said I would do for you.
Mo ti ràn ọ́ lọ́wọ́.
I've already helped you.
Lóru òní,
Today's night,
gbéra àti gbogbo tí mo fún ọ.
arise and all the inheritance I've given to you.
Mo lànà fún ọ.
I've made the way for you.
Màá ṣáájú rẹ.
I will go before you.
Màá bọ́ ṣe tí ò ṣeé ṣe.
I will do things that is not possible for you.
Màá bọ́ yanjú tí ò ṣe é yanjú.
I will resolve things that you are not able to resolve.
Màá pa tí ò ṣe é pa fún ọ.
I will kill what you can't kill on your own.
Màá pa.
I will kill them for you.
Ohun tó lè bàjẹ́, màá bọ́ bàjẹ́.
What you can't destroy, I will destroy them for you.
Ohun tó rí tó rí rí, màá jó rí.
What you can't see, that you've never seen, I will allow you to see it.
Sí ìbàdíkàtà wa. Ohun tó mọ̀, màá jó farahàn.
What you don't know, I will allow it to appear unto you.
Ìbéèrè tó béèrè rí,
The question you never ask, I will allow you to ask.
màá jó béèrè. Màá sì dá lọ́nà tó mọ̀.
And I will answer the way you don't know.
Mo ṣáájú rẹ o.
I'm before you
Mo sì wà lẹ́yìn rẹ.
and I'm at your back.
Mo fi ọ́ sáàárín mi.
I've made it to be in the middle.
Ìwọ náà ni.
You are the only one.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
A nírú ìsìn rí.
We've never had this kind of service before.
Ṣùgbọ́n torí òní
But because of today,
àti pé ọ̀la ti dáa.
and that there is assurance that tomorrow is all right.
Ṣùgbọ́n torí òní,
And because of today,
ọ̀sán ti bá mu.
the afternoon is all right.
Ṣùgbọ́n torí òní,
Because of today,
àṣálẹ́ òní bàjẹ́ láéláé.
our night will never get destroyed.
Ọlọ́run ìpè mi o.
God of my calling.
Máa síbi ní wọ́n tẹ́ bá díà. Ọlọ́run ìpè mi o.
God of my calling.
Kò ṣènìyàn ló pè mí.
It's not human being that called me.
Kò kì í ṣe àjẹ́ ló pè mí.
It's not witch that called me.
Kò ṣe oṣó ló pè mí.
It's not wizard that called me.
Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o.
God of Father, Son, and the Holy Spirit.
Torí pé òní ti bá mu.
Because today is all right.
Ọ̀sán ò dẹ̀ lè dìdàkudà.
Our noon will never be destroyed.
Nítorí pé òní ti bá mu.
Because today is all right.
Àṣálẹ́ òní dé ní kankan.
Our night will not come early.
Jésù olùdáǹdè.
Jesus Christ the Savior.
Ìwọ ló sọ fún Jákọ́bù.
You are the one that said to Jacob, "What you can't do, I will do it for you."
Ohun tó lè ṣe, màá ṣe fún ọ. Ìyípadà tó ń wá
The turnaround you are looking for that you've never seen, I will allow you to see it.
tó rí, màá jó rí. Ọlọ́run ìpè mi o.
God of my calling.
Ọlọ́run ìpè mi o.
God of my calling.
Ohun tí mi ò ní ló ń ṣe yìí o.
You are doing what I don't have.
Ohun tí Jákọ́bù ò ní
What Jacob doesn't have,
ló ṣe fún Jákọ́bù.
it was what you did for Jacob.
Ohun tí ò bá pàdé rí,
What he has never come across before, came across it and turned around the call to his life.
ó bá pàdé. Ìyípadà dé. Jésù olùdáǹdè.
Jesus Christ is the Savior.
Ayé tó bá ti bọ́ pàdé,
Any life that come across you, destruction will leave such life.
ìparun fi sílẹ̀ ní.
A máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
We thank you.
A máa yìn ọ́.
We worship you.
A máa gbé ọ ga.
We exalt you.
Ó kù bíi 58 days lónìí tí 2018 ọ lọ. Ẹ bá fẹ́ gbé ìjọ ìgbìn, Ẹ̀mí Mímọ́.
Any life that want to swallow this ministry, Holy Spirit, The death that they don't even expect.
Ikú tí ò ní ma bó ṣe jẹ́. Bá ń jẹ ni tàbó bá ń mumi lọ́wọ́.
Either they are eating or they are drinking, or they want to cross the road, or they want to sleep.
Àbó ń fònà ni. Àbó fẹ́ sùn. Kó ṣubú kó má lè dìde má láyé.
Let them fall. Let them not have no chance to arise again.
Ẹ bá fẹ́ gbé ẹnikẹ́ni gbìn nínú ìjọ yìí.
Anybody that wants to wish you for death, either I am the sons of prophets and members, or my wife or my children.
Àbẹ́mi àbáwọn ọmọ ìjọ àbáwọn ọmọ wòlíì mi. Àbíyàwó àbọ́mọ. Mo ní ẹ bá fẹ́ gbé ẹnikẹ́ni gbìn kọ́dún tó parí.
I say whosoever that want to swallow anybody before the end of this year,
Ikú tí ò ní ma bó ṣe jẹ́.
the death that they don't expect.
Bá fi dá lọ́lá.
Amen. Use it to honor them.
Òní ni Sunday àkọ́kọ́
This is the first Sunday
nínú oṣù ìyanu yìí.
in the month of miracle,
Ọjọ́ 4 oṣù kọkànlá.
the 4th of November.
Bó bá ń dàrú fáwọn míì.
If things is not right for others, me am the sons of the children of this ministry.
Àtẹ̀mí àti gbogbo ọmọọṣẹ́ ìránṣẹ́ yìí. Kó máa gún fún wa kó dẹ̀ máa tàbí òrùn.
Let things be all right with us.
Bọ́nà àwọn míì bá dí.
Even though other people's ways are blocked,
Ọ̀nà àwọn míì dí.
others' ways were blocked.
Mo ní bọ́nà àwọn míì bá dí.
Even other people's roads are blocked.
Torí pé wọ́n lọ sọ fún Jákọ́bù.
Because you are the one that said to Jacob that you are before him.
O ti ṣáájú ẹ̀ báyìí. Mo ní bọ́nà àwọn míì bá dí.
If other people's ways were blocked, from the altar to the pew,
Látòrí pẹpẹ dénú ìjọ yìí. Gbogbo àwọn tó bára mi mẹ́ta sí.
Anybody can say three amen.
Jẹ́ kọ́nà wọn bẹ̀rẹ̀ sí í là lójú.
Let their way begin to be open.
Nínú ìsìn àkànṣe yìí.
In this special program,
Àánú àkànṣe.
Special mercy,
Àlùyọ àkànṣe.
Special victory, Special favor, Special help.
Ojúrere àkànṣe. Ìrànlọ́wọ́ àkànṣe. Kó máa sàn látòrí pẹpẹ dénú ìjọ.
Let it begin to flow from the altar to the pews.
Ògo ni fẹ́ni tó láyé àtọ̀run.
Glory be to the owner of the heaven and earth.
Ológo ni fẹ́ni tó láyé àtọ̀run.
Glory be to the owner of the heaven and the earth.
Ìwọ ló kí Jacob pàdánù.
You were the one that did not allow Jacob to lose his life.
Ẹni tó sì wà lé.
And those at home.
Ìyípadà náà ti dé bá.
And turn around has already occurred to their life.
Ó ti sọ Sọ́ọ̀lù, ó ti sọ Ísọ̀ di ní ńlá.
You've made Esau to be large.
Ní ńlá pàdé ní ńlá.
And great came across greatness.
Àbùkù tó wà nú ayé kọ̀ọ̀kan.
The ridiculous that is in individual's life.
Ọlọ́run ìpè bàbá mi.
God of my father.
Isaac àti Jacob àti Abrahamu pẹ̀lú fúnra rẹ̀ tó pè é jáde kúrò ní ìdààmú.
God of Isaac and Jacob. And Abraham. That you called him out of calamity.
Gbogbo àwọn tí ọ̀nà ti dí mọ́.
Whosoever that way is blocked.
Gbogbo àwọn táyé wọn ti gbá wọlẹ̀.
Whosoever that like their life has Those that their life is not alright.
Gbogbo àwọn títí wọn ti bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ní tí ò dùn mọ́ wọn nínú.
Those that what they have, they are not happy about it.
Nínú ìsìn ẹyọ kan tàárọ̀ yìí.
In this service this morning, take them out of their impossibilities.
Mú wọn kúrò ní kò ṣeé ṣe ayé wọn. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in highest.
Ológo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in highest.
Ológo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in highest.
Mo wí láàárọ̀ yìí o.
I say it this morning.
Nínú ìsìn àwọn tá a bá ti yan iṣẹ́ fún.
In this service, Those that they've been given work to,
Wípé kí ìbọn Nàìjíríà ó tú wọn ká.
That they should be destroyed by stray bullets, Or the bullet of the enemy should destroy their life.
Tàbí kí ìbọn ọ̀tá ó tú wọn ká. Bó ṣe mú àwa làájá ní gbogbo ìgbà.
As you always make us to step through every time On the road, Going and coming.
Lójú pópó ní. Àlọ́ àtàbọ̀ wa. Bó ṣe sọ wá di kò ṣeé kàn.
As you made us to be touch not, touch not For suffering, Touch not For sudden death, Touch not For stray bullet.
Má fọwọ́ kàn fún ìyà jíjẹ. Má fọwọ́ kàn fún ikú òjijì. Má fọwọ́ kàn fún ìbọn ọlọ́pàá. Má fọwọ́ kàn fún ìyà yẹ̀yẹ́.
Touch not For suffering or any ridiculous.
Lónìí, ayé yín kó gba tuntun.
Today, Let your life take in new things.
Mo ṣí ìpàdé ńlá yìí.
I open this service,
Ìpàdé ńlá yìí.
This special service.
Mo ṣí ìpàdé mántù yìí.
I open this mantle service in the name of the Father, Son, And of the Holy Spirit.
Ní orúkọ ti bàbá àti ní tọmọ Àti ní tẹ̀mí mímọ́. And the beauty of the Lord will fall upon you suddenly.
Ẹwà Ọlọ́run kó bo ayé yín lójijì.
Jesus' name, mighty, we are praying.
Lórúkọ Jésù tó lágbára lé a gbàdúrà.
Ẹ jẹ́ kẹ́nìkan sọ hallelujah tó bí iná mẹ́ta.
Let someone shout three, three hallelujah.
Àwọn tó dẹ̀ wà níta náà kí wọ́n wọlé.
And those that are outside, let them come in.
Lọ sọ fẹ́nìkan wípé.
Go and say to someone.
Stand up, everybody.
Gbogbo èèyàn dìde dúró.
Mo mú yín, Ọlọ́run ní mú yín wọnú májẹ̀mú tuntun.
God say I should take you to new covenant.
Lọ sọ fẹ́nìkan.
Go and say to someone.
Mo tó lọ sọ fẹ́nìkan.
I say go and say to someone.
Mo ní o lọ sọ fẹ́nìkan.
Go and say to someone.
Ẹnìkan yẹn dẹ̀ máa di méje mọ́ ọ lọ́wọ́ láàárọ̀ yìí.
And that person will talk to seven people to you.
Oh. Àwọn tí ò bá sí bí, ẹ jẹ́ gbé fóònù yín kẹ́ pè wọ́n.
Those that are not here, you better call them.
Pé wọn à nílò láti múra church kan mọ́ bọ̀.
Because they just tell them they don't need to dress up, they should just be coming.
Ó rí tó ní wọ̀ láàárọ̀ yìí.
Can't you see what he instructed me to put on this morning?
Bóyá orí lè lọ́rùn mi láti January.
Have you seen this one on my neck since January?
Ayé tó fẹ́ sin ọ́ lójijì.
Any life that want to bury you suddenly, they will die before the end of this year.
Ó máa kú kọ́dún yìí tó parí. Mo ní lọ sọ fẹ́nìkan láàárọ̀ yìí.
I said go and say to someone this morning.
Ẹnìkan dẹ̀ gbọ́dọ̀ di ọ̀nà méje.
And that person, you make sure you say to seven people.
Ayé tó bá fẹ́ dọpọlọ ìwọ àtèmi rú.
Any life that want to touch your brain from your dream, Such life, when they are sleeping, Let them run mad while sleeping.
Látojú oorun. Irú ayé bẹ́ẹ̀. Bó bá ti sùn. Kọ́pọlọ ẹ̀ dàrú látojú oorun wá. Oh my God. Mo ní o lọ sọ fẹ́nìkan ló májẹ̀mú tuntun mo ti sọ̀rọ̀ jáde.
I said you go and say to someone in the new covenant.
Mo sọ̀rọ̀ jáde nínú májẹ̀mú tuntun Ọlọ́run.
I'm speaking out to the new covenant of the God.
Nínú agbádá agbára.
In the buckler of power and the hammer of iron.
Àti òòlù irin. Wà á lọ sọ fẹ́nìkan.
You go and say to someone.
Ẹ kú ìpalẹ̀mọ́ ọdún tuntun. Dúró, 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 dúró.
Well done for the preparation of new year.
Wà á lọ sọ fẹ́nìkan.
You go and say to someone.
Gbọ́dọ̀ kò tí ì yá. Wà á lọ sọ fẹ́nìkan.
You go and say to someone.
Ẹnìkan yẹn.
That
1 times 7.
1 times 7.
Èló ló jẹ́? Ó jẹ́ èèyàn méje tó máa bá kọlù láàárọ̀.
You talk to seven people this morning.
Oògùn nìyẹn. Àánú dẹ̀ ni.
That's new mercy for you.
Gbogbo ìrìn àjò tó bá kù tá a máa rìn.
The remaining journey for us in this year.
Gbogbo ọ̀rọ̀ tó bá kù tá a máa sọ.
The many words that will be coming out from our mouth this year.
Gbogbo oúnjẹ tó bá kù tá a máa jẹ lọ́dún.
The many food that you eat before the end of this year.
Lójijì.
Suddenly,
Mo dúró lẹ́yìn àga ẹ̀mí mímọ́.
standing at the back of the chair of the Holy Spirit, I sanctify everything.
Mo ya gbogbo ẹ̀ sí mímọ́. Ní orúkọ ti Bàbá.
In the name of the Father, Son, and of the Holy Spirit.
Àti tọmọ. Àti tẹ̀mí mímọ́. Ẹ máa fún ọ ní tí ò yẹ kó o jẹ.
Anybody that will give you anything that you are not supposed to eat, if you eat it before the end of this year,
Bó o bá jẹ kó tó parí. Kó o yà mọ́gbẹ́ kó o tọ̀ mọ́tọ̀.
they should not harm you.
Wàá lọ sọ fẹ́nìkan.
You go and say to someone,
Jẹ́ n parí kó o tó bẹ̀rẹ̀.
Let me finish before you start doing anything.
Ó dẹ̀ gbọ́dọ̀ gbọ́ràn.
And you must obey.
Èèyàn méje.
Seven people.
Ọ̀rọ̀ ẹ pé nìyẹn.
That means your matter has been perfected.
Wàá lọ sọ fẹ́nìkan.
You go and say to someone, Well done for the preparation of a new year.
Ẹ kú ìpalẹ̀mọ́ ọdún. Tó bá tún wá sí ìyẹn tán.
After that one,
Merry Christmas and
Ẹ kú ọjọ́ ìbí Kristi àti ọdún tuntun.
Happy New Year. And what? An advance.
Ní kí mò ń sọ mò ń kí yín sílẹ̀.
An advance.
Ní ìkísílẹ̀.
New Year celebration for 2019.
Ọdún tuntun. Àjọyọ̀ fún ọdún 2019.
Ẹ bá lẹ́yìn tó bá ti wí yẹn tán.
After you've said that, whosoever that says it will not be, it will not be so for you and I.
Ẹ bá ní òní rí bẹ́ẹ̀ fún wa tèmi. Kò ní sọdún tó wà nítorí tuntun.
They will not see the new year in Jesus' name.
Can you go and perform that assignment of spiritual assignment?
Ẹ lọ ṣe nǹkan tí mo rán yín yẹn tí mo rán yín yẹn bẹ́ẹ̀ yẹn.
Seven people, seven, seven people, seven. Èèyàn méje ni kó lọ bá. Èèyàn méje. Amen. So gbogbo yín lápapọ̀ báyìí, pẹ̀lú ẹnu àṣẹ tó wà lẹ́nu yín, èmi náà wá dúró láàrin yín bíi wòlíì Ọlọ́run.
All of you, with the mouth of your authority, Standing in your midst as the prophet of God, standing in your midst as the father of the world, that has children in the world.
Mo dúró láàrin yín bíi bàbá ayé tó lọ́mọ káàkiri ayé already. Ẹnu àṣẹ yín yẹn, ẹ wá lo fẹ́mi náà.
That amount of authority, You use it to my life.
Ìtọ́ bá wù ọ́, pè mí.
Whatever you like, call me.
Bó wù ọ́, pè mí ní Bra John.
You can call me John.
Bó wù ọ́, pè mí ní Daddy.
You can call me Daddy.
Bó wù ọ́, pè mí ní wòlíì Ọlọ́run wa.
You can call me prophet of God.
Bó sì wù ọ́, pè mí ní ọmọ Ajíbóyè, ọmọ tọ́mọ rí.
And if you like, you can call me the son of Ajiboye.
Wípé ẹ mà káàárọ̀.
The good morning.
Ẹ dẹ̀ kú palẹ̀mọ́ ọdún tuntun.
Well done for the preparation of New Year.
Lẹ́yìn ìyẹn, gbogbo ìrìn àjò tó kù tẹ́ máa rìn báyìí, àti gbogbo ilé àtijọ́, ẹ ní regret ìgbà kankan.
After that, the remaining journey for you in this year, in my life and the church, You will not regret.
Ẹ wàá fi lé lórí wípé mo kú ìpalẹ̀mọ́ ọdún tuntun.
You now put it at the end. Well done for the preparation of this new year.
Ti Christmas, dípò kẹ́nikẹ́ni ó kú nù wa, adìyẹ àti màlúù ni ó máa kú.
Instead of anybody should die among us,
Ó yẹ sọ fẹ́mi náà.
animals will be going for us.
Thank you, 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 thank you. Máa ṣe é bí tí wọ́n dà kaba sídàdíà yá máa fò sídàdíà. A wá fi oúnjẹ Ọlọ́run fún báyẹn.
Will not give God his food now.
Hallelujah mẹ́ta tó bá fà yìí.
Three hallelujah.
Ó tó bá jẹ́ kùjẹkùjẹ lára rẹ,
The things that doesn't make you to be alright.
ìsìn ló máa fò dànù báyìí.
It's now that you're going to fly out of your life.
Hallelujah ńlá mẹ́ta ńlá, iná náà dá. Bí mo tilẹ̀ kéré, Ọlọ́run ńlá.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré o, mo ní Ọlọ́run.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní Jésù púpọ̀ Ọlọ́run.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Bí mo tilẹ̀ tètè, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré, mo ní Jésù pípọ̀. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá Ọlọ́run.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Bí mo tilẹ̀ kéré, mo ní Jésù gíga. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá Ọlọ́run.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Bí mo tilẹ̀ kéré, mo ní Jésù gíga. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá Ọlọ́run.
Bí mo
Tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Bí mo tilẹ̀ kéré, mo ní Jésù gíga.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá Ọlọ́run.
I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Bí mo tilẹ̀ kéré, mo ní Jésù gíga.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá ayé o.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré, mo
Jésù tó ga.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá ayé o.
Though I may be small, I have a bigger God.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
You know something?
Ǹjẹ́ mọ̀ kan bí ìjọ?
That song, if witchcraft know about it.
Orin yẹn, kódà àwọn oṣó wọ́n mọ̀ nípa rẹ̀.
That name, enemy know that name.
Pé ọjọ́ yẹn, Orúkọ yẹn, Ọ̀tá mọ̀ nípa rẹ̀.
Enemy know about it. And I vow before my Lord.
Mo ti ṣe ìlérí níwájú Ọlọ́run mi.
I said to the son of prophet, and I will call me.
Mo sọ fún àwọn ọmọ wòlíì nígbà tí à ń bọ̀.
I said, this type of number
Mo ní irú nọ́mbà eléyìí tí ó wà lórí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yìí.
on the car like this. Can somebody have it?
Mo ní àṣẹ ènìyàn lè nírú rẹ̀?
And they said, Daddy, it means that you need to pay a lot of money.
Wọ́n wá wípé bàbá, ìyẹn wá túmọ̀ sí pé o nílò láti san ọ̀gọ̀rọ̀ owó.
I said, how much that will be?
Mo wá wípé èèyàn wá jẹ́ átó èlò.
I said, instead of maybe you pay 40,000 for your registration, then you can pay more.
Wọ́n ní
I said,
Wọ́n ní dípò tó yẹ kó o san 40 fún owó rẹ̀, wàá wá san ìtọ́jú bẹ́ẹ̀ yẹn lọ.
I said like you put it like 100,000.
Mo wá wípé ẹ̀ ń sọ nípa 100,000 nìyẹn o.
You know what I say?
Ǹjẹ́ ẹ mọ nǹkan tí mo wí?
I say final for final.
Mo wá ní ìyẹn ó parí nìyẹn.
Ẹ dìde. Ire tó máa gbẹ̀yìn ọdún yìí
The goodness that we end this year
kó jẹ́ final fún ìbànújẹ́ ayé
should be for final for the trouble of your life.
Ó pọ̀ níbi tó wà yìí. Àánú ni. Mo ní ire tó máa farahàn lọ́rọ̀ rẹ
The goodness that will appear concerning your matter
kó di final kó pa wàhálà ayé ẹnu pa.
should be for final to destroy the battle of your life.
Amen.
And I say today that this name is too long.
Mo wá sọ fún wọn pé orúkọ eléyìí ó ti gùn jù.
If I'm small, I have a big God.
Tí mo bá kéré, mo ní Ọlọ́run ńlá.
I said that that's no problem.
Àwọn ní àbábá yìí ò ń ṣe wàhálà.
They will extend the plate number.
Wọ́n á jẹ́ kí ẹ̀ nọ́mbà ẹ̀ àtẹ ibi tí wọ́n kọ nọ́mbà náà sí kó gùn díẹ̀ ni.
I said that one is settled now.
Mo wá wípé ìyẹn ti tán bẹ́ẹ̀ yẹn.
Everybody will be seeing that number.
Gbogbo ènìyàn ni yóò máa rí nọ́mbà náà.
And I make a vow.
Mo ṣèlérí.
Any vehicle that I will enter now.
Ẹnikẹ́ni tí yóò bá wọlé báyìí, ọkọ̀ kọ́kọ́ tí yóò bá wọlé báyìí, ọkọ̀ kọ́kọ́ tí yóò bá wọnú tí yóò wọlé báyìí, ọkọ̀ titun.
Any vehicle that I will enter. New car. New vehicle.
Ọkọ̀ titun.
I'm not going to take a number 3475.
Mi ò ní gba bí àwọn ènìyàn kò ti máa ń kọ nọ́mbà sórí ọkọ̀ wọn mọ́.
No more.
Kò yẹn ò sí nínú iṣẹ́ ìránṣẹ́ yìí mọ́.
The number there will be. All the number there will be me.
Gbogbo nọ́mbà ni ó wà níbẹ̀.
If I'm small,
Mo lè kéré, ṣùgbọ́n mo lọ́lọ́run ńlá.
I have a big God. Ẹ dìde, ẹ nawọ́ yín.
Everybody stand up and raise up your hands.
Ohun tó bá wá sáyé
What you came to this world with that has been taken away, has been withdrawn from you.
tí wọ́n ti gbà dànù lọ́wọ́ rẹ̀. Nínú ìsìn ẹyọ kan tó wà yìí.
In this special service you are in it.
Àwọn tó gbà tó ní lọ́wọ́ ẹ̀.
Those that they've taken what belongs to you.
Torí nǹkan rẹ tó wà lọ́wọ́ àwọn ènìyàn.
Because what belongs to you that is with them.
Wọn àtúgbàrún máa tò ní lọ, ó yá kí wọ́n gbé nǹkan rẹ fún ọ.
Amen. Amen. Amen.
They will never be alright and let them restore what belongs to you to your life.
Ẹ jẹ́ sáré gbàdúrà yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Let's say the children of God.
Ohun tí mi ò nílò mọ́ tó wà pẹ̀lú mi.
What I don't need anymore that is with my life.
Jésù lè kúrò láyé mi.
Jesus Christ. Take them away.
Gbàdúrà.
Go into prayer.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Gbogbo tí mi nílò mọ́ tó wà ní ayé mi.
All what I don't need anymore that is in my life.
Jésù Kristu ọmọ Ọlọ́run olùgbàlà.
Jesus Christ, the Son of God, the Savior.
Bá mi lé dànù pẹ̀lú iná ẹ̀mí mímọ́.
Take them out of my life with the fire of Holy Spirit.
Gbogbo tí mi nílò.
What I don't need.
Mi nílò ìdààmú mọ́ Ọlọ́run.
I don't need calamity anymore.
Mi nílò ìyà jíjẹ mọ́ Jésù.
I don't need this suffering, Lord.
Mi nílò ara ríro mọ́ Jésù.
I don't need this body ache.
Mi nílò orí burúkú yìí mọ́.
I don't need this bad luck anymore.
Mi ò nílò agbára àṣetì yìí mọ́.
I don't need this power of impossibility anymore.
Mi ò nílò àìsàn yìí mọ́.
I don't need this sickness.
Mi ò nílò ìyà yìí mọ́.
I don't need this suffering.
Mi ò nílò wàhálà yìí mọ́.
I don't need this trouble.
Mi ò nílò àlákàlà yìí mọ́.
I don't need this nightmare.
Jésù olùdáǹdè.
Jesus Christ the Savior.
Ó yá, bá mi lé dànù, jọ jóná.
Take them out of my life and let them be consumed by fire.
Aládùúgbò ẹ gbà dáadáa, ẹ̀yin ọmọ wọ̀nyí.
Let one prayer warrior turn into prayer.
Ẹ gbà dáadáa, ẹ̀yin ọkùnrin wọ̀nyí.
Pray, men, pray.
Ẹ gbà dáadáa, ẹ̀yin obìnrin wọ̀nyí.
Women, pray.
Mi ò nílò ìyà tó jẹ mí lágọ̀ọ́ ara mi.
I don't need this suffering I'm passing through anymore.
Mi ì nílò gbèsè yìí mọ́.
I don't need this debt anymore.
Mi ì nílò orí burúkú yìí mọ́.
I don't need this bad luck anymore.
Mi ì nílò yẹ̀yẹ́ yìí mọ́ láyé mi.
I don't need this shame anymore.
Jésù olùdáǹdè.
Jesus Christ the Savior.
Ó yá, lé wọn dànù.
Take them out of my life.
Jẹ́ kí wọ́n rá láyé mi.
And let them be let them disappear.
Ṣebe sida ho wana ebe suwana ikisidalia yamaru kishibi tuwana lia bebu sibi tuwana lia kebe kashidalia. Májẹ̀mú ìyà, bá mi fòpin sí.
Lord, put an end to the covenant of suffering.
Májẹ̀mú ìyà, bá mi fòpin sí.
Lord, put an end to the covenant of suffering.
Májẹ̀mú ìtìjú kò tẹ́gbẹ́, ogun kò tẹ́gbẹ́, bá mi fòpin sí.
Put the end of the
Bá mi lé dànù, ẹ̀mí mímọ́.
Of not up to my colleague.
Ṣebe suwana
Holy Spirit, take them out of my life.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ó yá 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 yá, sọ́dàdúrà ńlá.
Turn it to prayer.
Ogun ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ gbígbóná.
This high blood pressure, Diabetes.
Diabetes. Mi ò nílò rẹ̀ mọ́.
I don't need them anymore in my life.
Jésù Olùgbàlà.
Jesus Christ the Savior.
Bá mi lé dànù.
Take them out of my life.
Nínú ẹ̀jẹ̀ àtomi ara mi.
In the blood and the water of my system.
Mo ní o lé dànù.
I said take them out of my life.
Jẹ́ kó rà.
And let them be disappear.
Máa kú ṣébi sẹ́dẹ̀. Ṣíbi hó na sí ha. Shimatu wana hai sifi sẹ́dẹ̀. Isu wana hai esi da hai. Wana hai bashin hai ka sida dia. Rema bushinna li kema shinna hai. Yimadu kullu wanna hai sinna hai. Wani fesu wanu wanna fi sinna lia. Wani abake besina dia. Nínú sáfíìsì ìdínkù tí mo wà yìí.
In this battle service, Jesus, My suffering, Put an end to it.
Olúwa o. Mo ní ìyà jíjẹ mi. Bá mi fòpin sí. Bá mi fòpin sí ẹ̀sọ̀ yìí.
Put an end to this sickness.
Bá mi fòpin sí wàhálà yìí.
Put an end to this trouble.
Mi ò nílò ìpọ́njú yìí mọ́.
I don't need this I don't need this poverty.
Mi ò nílò òṣì yìí mọ́. Mi ò nílò gbèsè yìí mọ́.
I don't need this debt.
Ẹ̀mí gbèsè.
The spirit of debt.
Yóò dọ̀tá mi, bá mi lé dànù.
Let them be out of my life.
Bá mi lé dànù pẹ̀lú náà ẹ̀mí mímọ́.
Take them out of my life with the fire of Holy Spirit.
Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ gbàdúrà yìí náà.
Pray, these people pray this morning.
Tuntun mà lọ́lọ́run.
God is new.
Tuntun mà lẹ̀mí mímọ́.
Holy Spirit is new.
Bá mi mú wàhálà yìí dànù.
Take this calamity out of my life.
Bá mi lé jìnnà sáyé mi o.
Take it out of my life.
Ẹ ń bára mi mẹ́ta ṣe lórí ìdílé ní orúkọ Jésù lágbàdúrà.
If you can say three amen while standing, in Jesus' name we pray.
Amen.
Amen.
Look at me here.
Ẹ wò mí níbí.
My Bible said to me, "Don't despise the day of small thing."
Bíbélì mi wí fún mi pé ẹ má ṣe kẹ́gàn ọjọ́ ohun kékeré.
I remember the other day that when this ministry started in this environment,
Mo rántí lọ́jọ́ yẹn nígbà tí iṣẹ́ ìránṣẹ́ yìí bẹ̀rẹ̀ níbí.
One person is the one that one woman come and dash me the bag of pure water, four pure water, and one liquid bottle of water size.
Arábìnrin kan wá síbí, ó wá fún mi ní omi inú ọ̀rá àti omi inú ike.
You know something?
Ǹjẹ́ mọ̀ kan bí?
After that day,
Lẹ́yìn ọjọ́ yẹn,
God take away hunger
Ọlọ́run mú ebi kúrò
to go and be getting the fish without pay and the yam, a tuber of yam every day without paying for 9 months. When this work of God started.
Ọlọ́run mú ìyà kí a máa ká máa gbà àwọn ẹja àti iṣu kúrò.
The day that that woman sent the children, about three of them, of the pure water, four bag of pure water, and,
Ọjọ́ tí arábìnrin yẹn rán àwọn ọmọ rẹ̀ bíi mẹ́ta bíi mẹ́rin pé kí wọ́n gbé omi inú ọ̀rá tí a mọ̀ sí pure water pé kí wọ́n gbé wá sí ọ̀dọ̀ mi
and with one liquid soap of 2 liters.
pẹ̀lú ọṣẹ olómi lítà 2.
What's up?
That day, after that day, they just shot a case taking the fish without having money to pay, or two bag of a yam without having money to pay.
Ọjọ́ yẹn, lẹ́yìn ọjọ́ yẹn, Lẹ́yìn ọjọ́ yẹn, Ọlọ́run tilẹ̀kùn kí a ó tilẹ̀kùn mọ́ kí a máa gbà àwọn ẹja àti iṣu láì lówó lọ́wọ́.
And the people started giving us bread,
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fún wa ní búrẹ́dì,
money for food, or to do one or two things for gospel.
owó fún oúnjẹ, Àwọn bẹ̀rẹ̀ sí ní fún wọn náwó sí wa láti ṣe nǹkan tàbí méjì sínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
But there's something happened before something
Ṣùgbọ́n kòkó wá ṣẹlẹ̀ kí nǹkan mìíràn tó ṣẹlẹ̀.
Is it day before yesterday?
Bóyá ní ìjẹta, mo wà lórí àpáta
I was at the mountain inside the bush
nínú aginjù.
Because all the mountain, there's a lot of sand and they have to hide somewhere with my children have already prepared. It's very cool under the bush.
Torí níbẹ̀ iyẹ̀pẹ̀ gbogbo ẹ̀ wà níbẹ̀, ṣùgbọ́n mo nílò láti dúró síbì kan níbi tí wọ́n ti pamọ́ fún mi pé kí n wà.
I was praying for one of my friends right from Ajah there
Mò ń gbàdúrà fún ìkan lára àwọn ọ̀rẹ́ mi tó wà ní Àjà ní orí fóònù.
on the phone. And the prayer is going on and on.
Àdúrà náà wá ń lọ, ó tẹ̀síwájú.
I opened my eyes little like this.
Mo wá ṣí ojú mi kékeré bí eléyìí.
I saw two people pass me,
Mo rí àwọn èèyàn méjì tó kọjá níwájú mi.
and the son of prophet starting rise up and go and starting query them this and that.
Àwọn ọmọ wòlíì wọn wá dìde, wọ́n bẹ̀rẹ̀ sí lọ gbè wọ́n lẹ́jọ́.
When I finished, they are not leave, they standing.
Ìgbà tí mo ṣe tán, wọn ò lọ, wọ́n dá wọn dúró, wọ́n wà níbẹ̀.
I opened my eyes.
Mo ya ojú mi.
Oh, I said, "How are you?"
Mo kí, báwo ni?
I mean, that's 2 days ago now.
Ọjọ́ 2 sẹ́yìn ni mo sọ́jọ́ yẹn a ṣèlérí
That if things started changing in our life,
pé tí nǹkan bá bẹ̀rẹ̀ sí ní máa yí padà nínú ayé wa, níbi tí o wà, a ó wá yín rí débẹ̀.
where you are, we will find you. I said, "Oh."
Wọ́n pé ṣé bẹ́ẹ̀ ni?
I said, "What happened now?"
Mo wá bí wọ́n pé kí ló ṣẹlẹ̀ báyìí?
I said, "Since that day we saw you like this,
Wọ́n wá sọ fún mi pé láti ọjọ́ tí a ti fi ojú wa kàn yín bí báyìí,
our business that is dead,
okòwò wa tó ti kú tẹ́lẹ̀,
no more, it's alive."
ó ti jí sáàyè báyìí, òkú ti kúrò nínú rẹ̀.
And then because of that, we just want to come and see you in the bush where you are.
Nítorí ìdí èyí, a kò fẹ́ wá rí yín nínú aginjù níbi tí ẹ wà yìí ni.
They say, "Daddy, don't be annoyed, take this one."
Wọ́n á kí bàbá, ẹ má ṣe bínú, ẹ gba kékeré yìí lọ́wọ́ wa.
God said their offering is very, very suitable and acceptable.
Ọlọ́run wá fi pé ọrẹ wọn ó jọjú lójú òun Ọlọ́run, òun sì tẹ́wọ́ gbà á.
What are those things?
Kí ni àwọn nǹkan yẹn?
Big, big organic orange.
Ọsàn tó tóbi dáradára.
The organic one, not a grape.
Èyí tí èyí tá a gbẹ̀ tí a ò fi ajílẹ̀ sí.
And then God said some word to me.
Ọlọ́run wá sọ àwọn ọ̀rọ̀ kan fún mi.
I keep that one to myself.
Mo wá ń fìyẹn pamọ́ sọ́dọ̀ ara mi.
You stand up now.
Ẹ̀yin ẹ dìde báyìí.
I say you stand up, you still sitting down.
Mo ní kẹ́ ẹ dìde, ẹ sì jókòó.
Ẹnìkan ni kó gbàdúrà yìí lára yín.
Someone should pray among you.
Ó tó korò táyé màmá mi fún korò.
What is bitter in my life? People know in my life that is bitter in my life.
Nínú ìsìn mantle tí mo wà lónìí.
In this mantle service,
Bá mi sọ di dídùn padà.
make it to turn around and make it sweet to my life.
O gbọ́dọ̀ rí ṣe nínú ìsìn.
I must make it in this service.
Ẹ gbọ́ tí mo wí.
Do you hear what I said to you?
Wo mi dáadáa mi. O O tó bẹ́ẹ̀, ó ti late fún ọ kó o má rí ṣe.
Look at me very well. It's too late for you not to make it in this service.
O dandan túláàsì o gbọ́dọ̀ rí ṣe.
Under must, you must make it in this service.
Mo lóò gbọ́dọ̀ rí ṣe nínú service.
I said you must make it in this service.
Má jókòó.
Don't sit down.
Àdúrà ló fẹ́ gbà.
You want to pray.
Má jókòó.
Don't sit down.
Kó o kàn gbọ́n tí mo ń sọ yìí ni. Kó o dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà.
Just hear what I want to say to you and begin to pray.
À ń kọjá lọ sí orí àpáta.
We were going to the mountain.
O gbọ́dọ̀ gbàdúrà ìwọ tó wà bí o.
You must pray, you that you are here.
Àwọn ọkọ̀ yàfùyàfù àwọn ọlọ́pàá yẹn, a dẹ̀ kọjá kan nínú wọn.
We passed by the police policeman.
A tún wò kan lọ́ọ̀kan lọ́ọ̀kan, a tún wo mọ́tò kékeré kan láàárín.
We were looking at them at the front as well.
Wọ́n jìnnà síra wọn, ọ̀nà sì wà.
They were far to themselves and there is road.
Akọjá yẹn tó wà lẹ́yìn.
We passed the one at our back.
Ọlọ́pàá bóyá bíi mẹ́fà bíi méje.
Maybe they were six or seven.
Wọ́n làwọn ẹ wà. Wọ́n ní kan náà wà.
Ọlọ́pàá bíi méje wà nú ẹ̀.
They were seven in that bus.
A kọjá àwọn yẹn.
When we passed them by, you as well, you pass your trouble by.
Ìwọ náà máa kọjá wàhálà rẹ o. Ṣùgbọ́n kan tún wà wájú.
There's another one in our front. In our front.
Wọ́n jìnnà sí ìta kọjá yẹn.
It's too far to the one that we passed by.
Wọ́n àdẹ̀ máa ṣe fánfánfánfán.
And they are not, they didn't put on their siren.
Ọlọ́pàá kan wà nù ẹ, ọkọ̀ ọlọ́pàá bíi tún wà wájú.
And there's another police vehicle in our front.
Mọ́tò kan pẹlẹbẹ kékeré báyìí bíi Hilux náà tún wà.
And there's one car at the back of it.
Bíi jáde kéré yẹn. So a dẹ̀ súnmọ́.
We move close to it.
Kó o tó mọ tó ṣẹlẹ̀.
Before we know what is going on, those that we passed by before, they were with us, standing by our side.
Àwọn tá a kọjá tẹ́lẹ̀. Wọ́n ti dé. Wọ́n ti dúró bí wa. Ọkọ̀ ọlọ́pàá wà wájú.
And there's police vehicle in our front.
White car yẹn náà wà bẹ́ẹ̀.
The white car is in the middle.
Náà bá block wa.
They blocked us.
Kó o tó mọ tó ṣẹlẹ̀.
Before we know what is going on, all of them came down.
Gbogbo wọn ti sọ̀kalẹ̀. Wọ́n ti lọ sílẹ̀kùn mọ́ dírẹ́fà.
They opened the driver's door.
Kí ló ṣe é?
What happened to you?
Gbogbo àwọn yẹn ti sọ̀kalẹ̀. Wọ́n ti kó ìbọn wọn jáde gbogbo wọn pátá.
They brought out their guns.
Mo dẹ̀ jókòó níbi tí mo lè jókòó sí lẹ́yìn.
And I was sitting down where I can sit.
Wọ́n rọra wá ní gíláàsì yẹn báyìí.
I wind down the glass.
Àwọn tó sọ̀kalẹ̀ tó bá lójú wọn ná ó pè wọ́n ní ìkorò ayé.
Those that came down, if you see their eyes, you can call them the bitterness in the world.
Gbogbo wọn ti gbé ìbọn wọn.
They were holding their guns.
Wọ́n ní dírẹ́fà yìí, a máa waste rẹ nísìnyí.
They said, "This driver will waste your life now."
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀.
There's a but.
Àpamọ́ wẹ̀yìn, àpamọ́ wẹ̀yìn, àpamọ́ wẹ̀yìn, fọ̀já mú mi, má jẹ́ ń já lulẹ̀.
The heavenly mother hold me firm.
Àpamọ́ wẹ̀yìn, fọ̀já mú mi.
Don't let me fall from you, hold me firm.
Kọ́dún yìí tó parí.
Before the end of this year, you and I,
Ìwọ àtèmi. Omi agbéni lọ.
The water that takes people's life away will never come near your dwelling place.
Kò ní súnmọ́ bí tí wà tèmi bá dé. Bí mo ṣe wind down báyìí.
When I wind down,
Àwọn tó wà léwájú lọ, wọ́n ti ṣílẹ̀kùn.
people at the front, they've opened the door.
Wọ́n ti ṣílẹ̀kùn dírẹ́fà yẹn.
They've opened the driver's door.
Mo dẹ̀ wind down.
And I wind down.
Bó ṣe rí mi.
When they saw me,
Wọn à dẹ̀ lè ṣe nǹkan kan.
they could not do anything.
Mo ní ẹ má bínú.
I said, "Don't be offended."
Mo lẹ́ẹ̀ ní ṣe tẹ̀ ń ṣe ṣe.
I said, "You will not do anything wrong concerning this work you are doing."
Òun náà ní mi ò mọ̀ ní ẹ má bínú.
Him as well said, "I don't know, please don't be offended."
Wọ́n ní sọ o fẹ́ ṣé o fẹ́ kówó ni?
He said, and they said to him that, Do you want to steal?" I said, "I don't." He said, "You don't know."
Down.
But once I wind down,
Mo ní ẹ má bínú.
I said to them, "Please don't be offended."
Ṣé orí tí mo rárá ń sọ fún ọ yẹn?
What I'm saying to you right now, they said it from their mouth.
Wọ́n sọ jáde lẹ́nu ara wọn. Wọ́n lè káwọn ti da gbogbo bullet gbogbo mọ́tò.
They said they're supposed to have been trained this vehicle with bullets.
Mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
And I know what they are talking about.
Ṣùgbọ́n kan bẹ̀.
There's a but.
Ohun tí mi ò tójú bọ̀.
What I don't interfere to.
Ẹnikẹ́ni tó bá fẹ́ sọ pé rárá.
Any life that want to say no,
Ikú tó yẹ kí n kú ló máa kú.
the death that's supposed to be on my life will go to their life and they will be destroyed.
Torí àpótí Olúwa ni.
Because it's the ark of God.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ìkorò táyé mọ̀ mí mọ́.
So the bitterness that people recognize me with,
Ọlọ́run orí òkè ìsinmi.
God of Mountain of Rest, in this service I'm in it, turn that bitterness to sweetness in my life.
Nínú service tí mo. Bá mi sọ ìkorò yẹn di dídùn lójijì. Àdúrà rẹ dẹ̀ ẹni tó bá lè gbàdúrà.
Turn it to prayer.
Ò ní gbàdúrà bí? Gbogbo ìkorò tí ayé mọ̀ mí mọ́.
Bitterness that people knows me with.
Gbogbo ìkorò tí ìran mi mọ̀ mí mọ́.
Bitterness that they recognize me with in my family.
Jésù olùdáǹdè.
Jesus Christ the Savior.
Sọ ìkorò yẹn di dídùn lójijì fún mi.
Turn that bitterness to sweetness in my life.
You need to pray that prayer, please.
O nílò láti gbàdúrà yẹn dáradára.
You need to pray that prayer, please.
O nílò láti gbàdúrà yẹn dáradára.
You need to pray that prayer, please.
O nílò láti gbàdúrà yẹn dáradára.
You need to pray that prayer, please.
O nílò láti gbàdúrà yẹn dáradára.
Women, pray that prayer.
Obìnrin, gbàdúrà yẹn dáradára.
Men, pray that prayer.
Ọkùnrin, gbàdúrà yẹn dáradára.
Student, pray that prayer. Businessman and contractor, pray that prayer, please.
Agbaṣẹ́ṣe àtọ́níkòwò, ẹ gbàdúrà yẹn dáradára.
Gbogbo ìkorò tí ìran tí mo ti jáde wá mọ ayé mi mọ́. Bá mi sọ ìkorò yẹn di dídùn lójijì. Dójú ti ìkorò yẹn, bá mi sọ di dídùn lójijì, ẹ̀mí mímọ́.
Put shame to that bitterness and turn it to sweetness suddenly.
Ò bá dẹ̀ gbàdúrà yìí náà, má sọ pé mi ò ní korò kankan.
You better pray that prayer.
Gba tí mo ní ọgbà ládùúgbà.
Don't say you don't have any bitterness in your life. Pray.
Gbogbo ìkorò tí ìran tí mo ti jáde wá.
The bitterness that my generation that recognize me with it, that my friends recognize me with it, and that my relations know me with it.
Tán mọ̀ mí mọ́. Tí ọ̀rẹ́ mọ̀ mí mọ́. Tí àwọn alájọbí mọ̀ mí mọ́. Jésù olùdáǹdè.
Jesus Christ the Savior.
Ọlọ́run orí òkè sinmi.
God of mountain of rest.
Bá mi sọ ìkorò yẹn di dídùn lójijì.
Turn that my bitterness to sweetness suddenly.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ sáré gbàdúrà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Let's pray this prayer. Don't be offended.
Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ikú òjijì ó pa mí.
The help that will not allow sudden death to have chance concerning my life.
Ọlọ́run ìrànlọ́wọ́.
God of help.
Ọlọ́run ìrànlọ́wọ́.
God of help.
Tó o jẹ́ kí n wà láyé láàyè lónìí.
That allow me to be alive today.
Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ikú òjijì ó dé bá mi.
The help that will not allow sudden death to come across my life.
Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí àbùkù ayé ó bà tèmi jẹ́.
The help that will not allow shame of the world to destroy my life.
Jésù Olùgbàlà.
Jesus Christ the Savior.
Ó yá, dẹ̀ ń bá pàdé.
Let me come across the help.
Ẹ gbàdúrà.
Turn it to prayer.
Ẹ yanu yẹn gbà á.
Open your mouth and pray.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹnìkan kó gbàdúrà eléyìí dáadáa.
Let's all pray this prayer very well.
Ogun ayé tó lanu tó fẹ́ gbé mi jẹ.
The battle of the world that want to swallow my life.
Ogun àjẹtàbóso tó lanu tó fẹ́ gbé mi jẹ.
The battle of witches and wizards that want to swallow my life.
Ogun àdúgbò tó lanu tó fẹ́ gbé mi jẹ.
The battle of society that want to swallow my life.
Ogun lé bàbá ti ìyá mi tó lanu tó fẹ́ gbé mi jẹ.
The battle of my father's or my mother's generation that want to destroy my life.
Ogun alájọgbé papọ̀ tó lanu tó fẹ́ gbé mi jẹ.
The battle of neighbors that want to swallow my life.
Orúkọ Jésù.
Jesus, in the name of Jesus.
Ẹ̀mí mọ́ lanu bá mi gbé mi.
Holy Spirit, swallow them.
Jésù lanu bá mi gbé mi.
Holy Spirit, swallow them.
Ọlọ́run ìpè mi lanu bá mi gbé mi.
God of this calling, swallow them.
Àdúrà rẹ dà.
Turn it to prayer.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
You may be seated, please.
Ẹ jọ̀wọ́, jẹ́ ká jókòó báyìí.
Àìsàn tó wà fún pa mi.
The sickness in my body that want to lead me to death.
Jẹ́ kí iná ẹ̀mí mímọ́ tarí ẹ̀ jáde kó jóná.
Let the fire of Holy Spirit push it out and be consumed by sickness in my kidney.
Àìsàn tó wà nú ẹ̀dọ̀ mi.
The sickness in my liver.
Àìsàn tó wà nú iṣan mi.
The sickness in my vein.
Àìsàn tó wà nú ìfun àti ẹ̀dọ̀ mi.
The sickness in my heat. Don't say you don't have any sickness in your body. Just pray.
Ìwọ ṣáà gbàdúrà yẹn dáadáa.
You just pray that prayer very well.
Pray that prayer, church. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a so mọ́ mi lára. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a so mọ́ ẹ̀jẹ̀ àtomi ara mi.
Sickness that has been put in my blood.
Gbogbo ejò tó wà lágọ̀ọ́ ara mi.
The snake in my body.
Ẹ gbàdúrà dáadáa.
Pray very well.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó wà nú ayé mi tó fẹ́ pa mí lójijì.
Sickness in my body that want to kill me suddenly.
Iná ẹ̀mí mímọ́ bá mi tarí ẹ̀ jáde jó jóná láàárọ̀ yìí o.
Let it come out of fire. Let it be consumed by fire.
Gbogbo àìsàn tó wà láyé mi tó fẹ́ pa mí.
The sickness in my body that want to destroy me.
Iná ẹ̀mí mímọ́.
The fire of Holy Spirit.
Jẹ́ ká àìsàn yẹn ó bá bínú rẹ pàdé láàárọ̀ yìí, bá mi tarí ẹ̀ jáde jó jóná.
Let that sickness come across your anger and let that be destroyed by fire.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Amen. Amen.
Ẹ jẹ́ gbogbo èèyàn ó dìde báyìí.
Let everybody stand up right now.
Mo fẹ́ gbàdúrà fún wa.
I want to pray for us.
Kọ̀nàwọ́ rẹ̀ méjèèjì sókè.
Raise up your two hands.
Ìyẹn awo fáànù o. Mo yí kọ̀nàwọ́ rẹ̀ méjèèjì sókè.
Raise up your two hands.
Ogun ajánibọ́ tó dá ọ mọ̀.
The battle that put people down that recognize you.
Bó ṣe nawọ́ sókè yẹn.
As you raise down your two hands.
Ogun yẹn kó jábọ́ láyé yẹn kó jóná.
Let that battle be out of your life and let it be consumed by fire.
Amen.
Ogun tó ní wípé ó kàn máa máa fojú rí táwọn èèyàn máa ṣe rere ni.
The battle that say you just see people doing good things in life.
Ó kàn máa máa rí táwọn èèyàn máa kọ́lé tá máa lè gbé rẹ̀ ni.
You just see people building house in the world.
Ogun tó ní wípé kò sí bó ṣe ṣe tó, àwọn ò ní gbọ́ láàyè láti dán.
The battle that said no matter how you do it in life, they will not give you chance to shine.
Gbogbo ogun ìran tó ń ja ọkùnrin tàbí obìnrin tó wà níbí tó bá rà mí mẹ́ta tó dá ṣe. Ogun yẹn ó yá jáde kó jóná.
By fire.
Bó ṣe nawọ́ òkè.
As you raise up your hands,
Orí burúkú lórí rẹ̀.
The bad luck on your head.
Bó ṣe nawọ́ tiẹ̀ méjèèjì sókè.
As you're raising down your two hands,
Igbá orí burúkú àti agbọ̀n orí burúkú.
the calabash and the basket of bad luck.
Gbogbo igbá ìjọta gbélé ọ lórí.
The calabash of bad luck on your head.
Igbá tán ti rí bọ́ bá jẹ́ pé ibi tó bá ti fẹ́ dé báyìí, ire ẹyọ kan tó bá wà ń bẹ̀, ibi ni wọ́n máa gbélé wọ lọ́wọ́.
The calabash of whatever you get to in life, the goodness there will never be yours.
Bó ṣe nawọ́ ẹ̀ méjèèjì sókè, wọ́n pàṣẹ lórúkọ Bàbá àtọmọ àtẹ̀mí mímọ́.
As you're raising down your two hands, I command the Father, Son, and Holy Spirit.
Bó o bá rà mí kan tó gbóná tó gbóná ṣe.
If you can say a better amen.
Ogun yẹn.
That battle.
Igbá ìyà yẹn.
That calabash of suffering.
Igbá àṣetì yẹn.
That calabash of impossibility.
Igbá máa dágbé, máa dájẹ́, máa dààmú, máa dáná, máa dáṣọ.
That calabash of alone.
Ó yá, agbọ̀n yẹn, ó yá, kó jábọ́, kó jóná.
Amen. Amen.
Let that basket and that calabash be consumed by fire.
Àìsàn tó bá kù lára rẹ.
The many sickness in your body.
Má ṣe wọn náà fún sílẹ̀. Mo láìsàn tó bá kù nínú ẹ̀jẹ̀ àtomi ara rẹ.
Many sickness in the body, in your body.
Àìsàn tó bá kù lórí iṣẹ́ rẹ.
The remaining sickness concerning your business.
Tí gbèsè fi ṣẹ́yọ tó ṣẹ́yọ.
That is making debt to be coming in.
Àìsàn tó bá kù lórí ọ̀rọ̀ bó ṣe máa rówó ná.
The remaining sickness on how you spend money.
Gbogbo àìsàn nípa tara àti nípa tẹ̀mí.
Sickness physically, spiritually.
Bó o bá rà mí kan tó sán bí àrá ṣe.
If you can say a thunderous amen.
Ó yá, igbá àìsàn náà jábọ́ jóná.
Amen.
Let the calabash of sickness be destroyed and let them be consumed by fire.
Ẹ̀yin tó jẹ́ pé ó ti pẹ́ tẹ́ ti wà lẹ́kọ̀ọ́.
You that it's been long you've been in Lagos.
Àbó ti pẹ́ tẹ́ ti wà ní Ogun State.
Or if it's been long you've been in Ogun State.
Títí di ìsinsìnyí.
Up till now,
Bákan náà ni ọ̀rọ̀ yín já sí.
things is still the same.
Àṣedànù ní lọ́tún lósè.
You are just making it in vain.
Láti ìṣẹ́jú yìí lọ.
As from this moment, the sign that the mark has been placed on your body,
Àmì tá a fi sí ọ lára. Wípé kó o má ṣe rí nǹkan kan tó o nílò.
that you should not be able to see and whatever you make your life to be alright.
Lónìí yìí gan.
Today,
Àmì ènìyàn lára rẹ.
that mark of human being on your body.
Wo bí dáadáa.
Look at this place very well.
Àmì ènìyàn lára rẹ.
That mark of human being on your body.
Mo pàṣẹ bí wòlíì Ọlọ́run àgbáyé.
I command as a prophet of the world.
Ó yá, kẹ́jẹ́ Jésù kó sí àmì ènìyàn kúrò láyé.
Amen.
Wipe it away.
Amen. Amen.
Let the blood of Jesus wipe that mark away.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Amen. Amen. Amen.
Mo bá pàtẹ́wọ́ fún Jésù ní bàdá.
Better clap for Jesus.
You may be seated, church.
Ẹ jọ̀wọ́, jẹ́ ká jókòó báyìí.